أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حقا قدره ومقداره العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà. Ọlọ́run bá kí ó má ṣàì pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run bá kí ó má dà wá láàmú. Ọlá bí ó ṣe ń jẹ́ òun. Mo kí gbogbo Mùsùlùmí ní jákèjálẹ̀ àgbáńlá ayé pátápátá pé a kú ọdún hijra. Ọlọ́run ọba, oore tó wà nídìí hijra, n tán ń pè ní hijra gangan, kí ló bí hijra? Báwo la sì ti ṣe ṣe hijra? A ti máa gbọ́ kó tó dìwòyí, a sì ti gbọ́ dáadáa lẹ́nu àwọn tó jẹ́ bí àwọn àlfáà wa. Kí Ọlọ́run bá kó ṣe ní àmì tí yóò lóore inú fún ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tó fi lóore jù nínú hijra ṣíṣe, òun náà ni èyí tí ẹ̀dá bá ń ṣe láàárín lóòrèkóòrè láti pé kí ọmọ gbé ẹsẹ̀ rẹ̀ kúrò níbi nǹkan tí kò dáa, kó máa lọ rí ṣe nǹkan tí ó dáa. Nínú hijra náà ló wà. Ẹ wo bí èmi ṣe rọra tu níwọ̀nba bí mo ti ṣe mọ̀. Bẹ́ẹ̀ náà ni èdè Yorùbá ló ṣe fẹ̀ lójú, torí pé kò sí nǹkan tí kò ní ẹ̀kọ́ nínú. Nínú ẹ̀kọ́ tá a bá ti rí láti wá mọ̀ wípé àṣé àkọsílẹ̀ kan náà ni ká wípé òjò, òjò, òjò. Nígbà tá a bá kánmọ sí i là á tó fẹ́ máa mọ ìyàtọ̀ rẹ̀. Obì àtòbí wọ́n jọra wọn, àmọ́ ní ìtumọ̀ tó yàtọ̀. Ìtumọ̀ tí mi ò fi ní fi gbogbo ara àti ẹ̀mí fi bínú sí àwọn bàbá wa tí Ọlọ́run ní kí àwa pẹ̀lú wọn ká jọ ṣe program yìí ní this time around tí mo gbé fọ́tò wọn sí ojú fọ́nrán yìí. Mo fẹ́ fúnra mi ní sùúrù pé kí n máa gbé ọ̀rọ̀ tí àwọn èèyàn gangan fúnra ara wọn tí wọ́n bá ti sọ wá. Torí pé bí ìgbà tí mò ń kún wọn lọ́wọ́ láti pé kí ayé ó mọ̀ wọ́n ni. Bóyá látara fọ́tò wọn, ayé lè béèrè wọn láti mọ̀ wọ́n. Torí pé ìwà lọ́pọ̀lọpọ̀ ìgbà ní máa ń mú ní mọ irú ẹ̀dá tí èèyàn bá ń bá ṣe. Àwọn ọ̀rọ̀ mẹ́ta ni bàbá yìí sọ nínú fídíò wọn. Àlàyé pọ̀ lórí ẹ̀. Ìṣẹ́jú 17 àti díẹ̀ ni wọ́n lò. Ṣùgbọ́n pàtàkì jùlọ, láti ìbẹ̀rẹ̀ fọ́nrán yẹn dé ìparí rẹ̀, mo padà rí wípé àìṣe ìwádìí tó ń ló bí n tí wọ́n ń sọ. Ẹ jẹ́ ká jọ sọ kíní kan fúnra wa pé kì í ṣe gbogbo nǹkan pátápátá ní máa já sí pé wọ́n fi ń fúnyàn ní owó. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn tí wọn ò bá ti rí àgbékalẹ̀ tó dáa, ọ̀rọ̀ Olúwa rẹ̀ ó wá dàbí ọ̀rọ̀ Musa alayhi salatu wassalam àti Fir'aun. Fir'aun ti mọ Ọlọ́run ọba kan tó bí Musa. Ó ti mète tí wọ́n fi ń bá Ọlọ́run ọba sọ̀rọ̀, ìní ń lò. Musa kò tètè yé. Gbogbo ìgbà tẹ́rí tí Musa ń làjà, téèyàn ń kú mọ́ lọ́wọ́, tó ń sá lọ, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ tẹ́ bí ṣe ń ṣe yẹn, Musa ń wá Ọlọ́run ni. Gbogbo ìgbà tó fi ń pàdé Hálérù nǹkan kan, ó ń wá Ọlọ́run kiri ni. But Fir'aun náà ti mọ Ọlọ́run, ó ń ṣe Ọlọ́run ọba lò, ó ń jọra rẹ̀ lójú lórí àwọn nǹkan gbéníjà kékeré tí Ọlọ́run ọba tó fi mọ̀ ọ́n, tóun náà bẹ̀rẹ̀ sí máa lò láti máa fi ṣe àṣẹ. Lójú kọ́ máa wò pé ìwọ yìí ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa kọ́ ní tí ń jàṣẹ ni. Ó wá gbàgbé wípé Ọlọ́run ọba ló fún un níwọ̀nba tó ní kí Musa náà fẹ́ gbọ́n rí láti máa ṣó wípé òun tó tán, òun mọ̀ tán, kó tó di pé Ọlọ́run bá wá ṣẹ̀ṣẹ̀ níbi tó gbé ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí í máa kọ́ ẹ̀kọ́ lóríṣiríṣi. Nínú rẹ̀ iná lè tó fi pàdé Hadiru ní etí omi, tí nǹkan tóun lérò wípé ó jẹ́ èèwọ̀ tí ó sì bọ́ sí àpò ìbínú Ọlọ́run Ọba, pé Ọlọ́run kò lè yọ́nú sí, ó padà wá rí wípé orí ààlà tó tọ́ òun ni Haliru wà. So ìbéèrè fún Ọlọ́run wíwá fún àwọn onísúfí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan níbi tá a pè ní ẹ̀gbin, èèyàn máa bọ́lọ́run Ọba pàdé níbẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o, ní ọ̀ràn yín ní ìrìn àjò dé tòrutòru o ló jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ òjò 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 tí máa nítumọ̀ lóríṣiríṣi. Nínú ẹ̀gbin náà ni èmi ìwà tí ìwọ bá ń hù sí mi tí mò ń kó mọ́ra, tó gbà wípé ìwà burúkú ló ń hù, tí wàá lọ rèé hù síbòmíì tí ó jẹ́ ìyà fún ẹ, ń bẹ nínú ẹ̀gbin. Kí n má lọ jìnnà. Bàbá yìí nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ló fi wá lọ rí dá mi lójú, ó yé mi yéké wípé fún ẹ̀yin tọ́lọ́run bá ní kẹ́ ẹ máa tẹ̀lé nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ ó padà rí pé bàbá yìí ó tẹ̀lé nǹkan tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Ó ń ṣe ìdájọ́ lórí nǹkan tí kò mọ̀. Èmi ò mọ̀ o, àmọ́ ṣe tí ń fi ń ṣe àti ọ̀nà tó gbà fi ń sọ ọ̀rọ̀, ó ń fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ambassador àwọn mùsùlùmí, that is àáfà, gbogbo àáfà pátápátá ambassador ni, ambassador Ọlọ́run ni wọ́n, bẹ́ẹ̀ náà wọ́n sì jẹ́ bí ambassador mùsùlùmí ní anywhere tí wọ́n bá wà. Ó ní kábíyèsí wa Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ó ní Òrùmọ̀gẹ̀gẹ̀ the one. Script yẹn kò pé, kò mọ ohun tó fẹ́ sọ ló fi jálu ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ̀rọ̀ nípa bàbá wa Adébóyè. Nígbà tó sọ̀rọ̀ nípa bàbá wa Adébóyè pẹ̀lú bàbá kábíyèsí, kò jọra wọn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú pàápàá. Ó mú ọ̀rọ̀ wá lórí wípé ní ilẹ̀ Yorùbá, tí wọ́n bá ti fi ọba jẹ, wọn ì tún tẹ̀fẹ́ nìkankan mọ́ àbẹ́lẹ́sìn kankan. Ó sọ nísọ wípé òun fọgbọ́n sọ nìyẹn, torí pé lẹ́yìn ìgbà tí wọ́n fi kábíyèsí jẹ, kábíyèsí kúnlẹ̀ fún Pásítọ̀ Adébóyè, kì í ṣe pẹ̀lú adé lórí rárá. Wọ́n sì ní báyìí là á ṣe ní ilé tiwa, èèwọ̀ ni ní ìlú ibòmíì. Màá tún tún òwe yìí pa níwájú fún brọ́dà wa yìí. Wọn ì gbé adé lé wọn lọ́wọ́, wọn ò tí ì gba staff of office. Àti pé tó bá yẹ kí wọ́n bá tiẹ̀ gba staff of office, n tó wù wọ́n ni wọ́n ṣe, n tó wù wọ́n ni wọ́n ṣe, tí wọ́n sì ní agbára rẹ̀, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ló fi kọ́ wa. Ó ní ká wá ìmọ̀, kódà bó ṣe pé ìjọba pa wá lára. Àwọn sàábé wa bi léèrè, "Ya Rasulullah, báwo ló ṣe pé ká wá ìmọ̀ kódà kó bá jẹ́ pé ìjọba pa wá lára?" Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní torí pé kí ẹ lè bá a sá fún un. Nígbà tí kábíyèsí lọ rèé kúnlẹ̀ tí wọ́n ṣe àdúrà fún wọn gẹ́gẹ́ bí àpọ́nlé fún aṣíwájú àwọn lójú ọ̀nà ibi tí wọ́n ní ìgbàgbọ́ sí, tó jẹ́ pé ibẹ̀ náà ti jáde kúrò.
Pé ọ̀dà àwọn òṣìṣẹ́ pásítọ̀ mọ̀, àwọn ti gbaṣẹ́ ìlú náà fi wá ṣe nǹkan tí wọ́n ṣe yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan àti nílẹ̀ Yorùbá, ṣé ẹ lè tú fún wa, ẹ̀yin àáfàá wa, tí máwọn lọ́balọ́ba tó bá jẹ́ ti mùsùlùmí, pé súnà náà wọ́n ń tẹ̀lé tán fi ń ní àdúrà àwọn obìnrin tó ń kó jọ? Ẹ má máa ti ọ̀pá bọ nǹkan tí ò dáa. Hypocrisy là ń pè nǹkan báyẹn. Ìmọ̀ téèyàn, nǹkan téèyàn bá ní ìmọ̀ lé lórí, téèyàn bá wádìí lé lórí, pẹ̀lú ògo Ọlọ́run, ojú rẹ̀ yóò là, yóò sáfà ti kọlu àwọn èèyàn. I could remember very well, kí Ọlọ́run bá kó bá fọ̀run kẹ́ bàbá wa kábíyèsí àná. Wọ́n wọ church lọ́nà, wọ́n sì kúnlẹ̀ fàdúrà, tí wọ́n ṣe àdúrà fún wọn. Kódà tí wọ́n ṣí fìlà pátápátá ni, tí kò sí fìlà kankan lórí wọn. Ibo lẹ fẹ́ gbé yẹn sí? Ó sì jẹ́ pé ẹ máa celebrate irọ́ láàrin àwa mùsùlùmí náà. Ìwà tó lè bàyàn nínú jẹ́ ìníwà tẹ́ ẹ máa wù. Mo sọ kinní kan within the time tọ́rọ̀ imamship issue tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Wàláhì tàláhì summa billahi lazi la ilaha illa huwa. Tí ì bá ṣe pé Ọlọ́run bá ní wàá lò lórí ìrìn àjò yìí, ìwà tẹ̀yin mùsùlùmí wà yìí tẹ̀ ń wo tó mú yàn fi Ìsìláàmù lẹ̀. Tó bá jẹ́ pé irú yín báyìí, tó bá jẹ́ pé èèyàn máa ń pàdé èèyàn kan lọ́nà kéèyàn tó ṣe Islam ni, ẹ̀yin èèyàn tẹ́ ẹ wà lábẹ́ ọ̀rọ̀ tá à ń fà lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ wà lágbègbè ní ẹ̀ǹkùlé wa, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń dá sọ̀rọ̀ tí ó kàn yín, ó tó mú kéèyàn sọ pé èèyàn ò ní gba Islam torí irú yín. Ẹ níwà tó dáa, ẹ sì ẹ ò bẹ̀rù àtúbọ̀tán. Ìwọ ọkùnrin yìí ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, ò bẹ̀rù àtúbọ̀tán pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Wọ́n gbé script wá bá ẹ, èmi kà kún script. Mi ò sọ pé o gbowó o, but ìfẹ́ inú ẹ, even kò sí pé owó ni, n tó wù ẹ́ ló ṣe. Ó wá mú ẹ máa sọ nǹkan tó ò ní ọ̀rọ̀ lé lórí. Ẹni hierarchy, local government chairman ní government work, ó ju kíni lọ, ó ju ọba lọ nínú salary tí wọ́n ń gbà gbé kíní kan. Kíni wọ́n ń gbà ní salary nínú lọ́balọ́ba? Can you go to Kano and tell them wípé ọba Kano, local government chairman kan yóò lórí ìjókòó lé lórí? Àwa Yorùbá ṣe máa ń ṣe nǹkan tá a bá jẹ́ gbà tá a máa fi lọ́ra wa báyìí náà. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe. Nǹkan tìjú ni, nǹkan tìjú ni gbogbo nǹkan tá à ń ṣe. Kì í ṣàwọn ẹlòmíì náà ń dá gbogbo wàhálà rẹ̀. Ìlú yín báyìí ni ẹ̀ ń kàn ń ṣe wáàsí akọni bí kẹ́ ẹ má dá sọ̀rọ̀ tó bá lè da èyí tẹ́ ẹ sọ yìí gan da nǹkan, ó bà nǹkan jẹ́. Àwa yìí ti fẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ imam. Personally, fúnra mi, tágbára kọ́ o, ẹnìkan fúnná mọ́ mi, ẹnìkan ò fúnná mọ́ mi, bóyá wọ́n gbé ni, bóyá ń kọ́. Èmi fúnra mi personally ti ní ní mind pé mo fẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ imam, ṣùgbọ́n èyí ò lè jẹ́ ká dákẹ́. Torí ẹ ò lè mọ parọ́ fún wa, kẹ́ ẹ mọ tó irọ́ jáde fáwọn èèyàn, ká wá káwọ́ gbéra ká mọ wò yín, kẹ́ wá mọ fi léwu mọ fi yẹ̀yẹ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, kẹ́ mọ fi yẹ̀yẹ́ àpèrè. Èyí tí wọ́n ń sọ yìí ní ṣe mi ò kí ó máa sọ èyí tó dájú títẹ lọ tó ń tí bó sí ló kí ó. Kò sọgbọ́n, kò sí làákàyè nínú ọ̀rọ̀ tó sọ. Ọgbọ́n kankan ò sí ń bẹ̀, àgọ̀ ni mo bá pàdé ń bẹ̀. I'm not insulting you. Èdè Yorùbá ni. Ní tí ẹ̀ bá ṣe tí ò bá correct náà ń pè lágọ̀. Kí lẹ̀ ń kú lọ sí? Wọ́n wá sọ pé ìmáàmù gbogbo mùsùlùmí ayé ni. Ẹ ò bá mú kó lọ sí mọ́sálásí ti mọ́sálásí Kaduna, kó lóun ló ń fẹ́ lọ rí líìdì wọn nínú jímọ̀. Kó wá lọ síbẹ̀, kó lọ rí mọ́ sọ bí ṣe ń sọ nǹkan sọ bá nípa ọba níbẹ̀, nǹkan wá padà kó sọ pé ìmáàmù gbogbo ayé ni. Torí náà kó lọ rí bú, kó lọ sí Zaria, torí Kaduna lọ́ba.
Kó lọ rí kó làálí fọba Zaria, tàbí kó lọ kó làálí fọba Gombe, àbí kó lọ rí kó làálí fọba Kánò, kó wá sọ pé ìmáàmù gbogbo ayé nítorí náà kó máa sọ ní tí ó sọ. Ọlọ́run mú yín pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí, torí pé ẹ dálé apá kan sí ni. Tẹ́ ẹ bá dálé apá kan sí, kí ni judgement ẹ̀ ń judge lórí? Wọ́n ní ìmáàmù ṣe wọ́n ràn wọ́n ràn. Mo ti sọ fún yín pé mi ò fẹ́ mọ cut video anybody, mi ò fẹ́ mọ cut video anybody láti pé kí n mọ fi hàn, torí tí mo máa ṣe ń cut video everybody tí mo máa ní kí n mọ mú wá, yóò tún mọ tan náà bínú ọkàn sọ́pọ̀lọpọ̀. Bí wọ́n ṣe ń bínú yẹn tó, àwọn ni wọ́n sọ̀rọ̀ tá a gbé jáde, ṣùgbọ́n ìsọ tí wọ́n mọ̀ sọ ni pé lọ́ba ní ká ti dé o, ó ti tún fẹ́ dá wàhálà lẹ́ o, ẹ lọ wo fídíò tó ṣe o, ńṣe ló tún lọ rí gbé fídíò ìmáàmù sí o, ẹ ò ní gbọ́ nǹkan tó wí, ń sọ pé ó tún ti bẹ̀rẹ̀. Just as I'm keeping it to myself, Ọlọ́run ọba mọ̀ pé mo ṣe àdéhùn lọ́kàn mi pẹ̀lú Ọlọ́run ọba mi. Mo sì ṣe àdéhùn láàárín mi sí ọkàn mi pẹ̀lú Ọlọ́run ọba mi. Mo ṣe àdéhùn láàárín ọkàn mi pẹ̀lú Ọlọ́run ọba mi wípé Ọlọ́run ọba o, mo dúró tí òdodo, mi ò sì ní gbẹ́sẹ̀ mi kúrò ńbẹ̀. Bẹ̀rẹ̀ látòrí èyí tí ojú mi rí tí ń ṣe tó ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo bá ṣe, tó bá ti jó òdodo, tí wọ́n bá takú síbẹ̀, mo takú síbẹ̀ ni, mi ò ní gbẹ́sẹ̀ mi kúrò ńbẹ̀. Àdéhùn ni. So logical conclusion lórí ọ̀rọ̀ Yunusa tó jẹ́ ti ìmáàmù tó ló Ògbómọ̀ṣọ́, mo gbọ́dọ̀ rí i pé mo bá débì kan, pé mo bá débì kan, mo ṣẹ̀ṣẹ̀ kúrò kọ́ ayé ó padà bá wa gbọ́, wọ́n sì padà bá wa rí i pé ẹ̀rí tí mò ń sọ nìyí, ibi tó já sí nìyí. Bàbá yìí wá sọ̀rọ̀ rí pé àwa lájọ nílùú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Pásítọ̀ Adébóyè fẹ́ trend náà ló jẹ́ kẹ́ lọ rí mọ́ gbé fọ́tò bàbá Adébóyè sí tẹ́ ń ṣe náà, lè mọ́ gbé fọ́tò Ṣọ̀ún sí tẹ́ ń ṣe. Kò mí ẹni gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó bá ti mọ wo fídíò mi, most times e máa wà very difficult fún mi láti pé kí n mọ mú fọ́tò àwọn èèyàn. Kì í ṣe pé mi ò ní time ẹ̀, but yóò kàn máa dàbí pé èèyàn fún yàn ní publicity ni. But ní ìsìn, I just have to do it. Fídíò yìí ni mi ò ní play. N tẹ́ sọ níbẹ̀ ni màá pick tí màá jẹ́ káwọn èèyàn kan máa bá a gbọ́, torí believe ni pé wọ́n cut ẹ̀, wọ́n cut ẹ̀, wọ́n cut, just like you said. And òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni, tá n bá ń cut fídíò, àwọn èèyàn onímọ̀ ibi tí wọ́n ti ń bá bọ̀. Ibi ọ̀rọ̀ tẹ́ sọ ní òun yóò sì lọ rí jump síbi omi, òun ò ní wòye tó parí ọ̀rọ̀ tí olúwa rẹ̀ ń sọ bọ̀. Bàbá Pásítọ̀ Adébóyè, wọ́n ṣe ìmọ̀ràn nítòótọ́, kì í ṣe fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, fún the whole congregation ni, láti pé kí wọ́n kó àwọn èèyàn wọn mọ́ra lórí mọ́ ṣe. Báwo lẹ tó ṣe fẹ́ kí bàbá wa Orúmọgẹ̀gẹ̀ kẹta, báwo lẹ ṣe kán tó ṣe ṣe pẹ̀lú wa nílùú Ògbómọ̀ṣọ́? Àwa la lọ bá wa, àwa náà la sọ pé bá wa tẹ́ ń ṣe ń sì ń tẹ́ wa lọ́rùn. Kí wàá ní gbàrànmídẹ́lẹ́rù títí yín, gbàrànmídẹ́lẹ́rù títí yín? Bí wọ́n bá yan ìmáàmù ní Saudi bó ṣe wù wọ́n, ìṣẹ̀dálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ bá ń ṣe ń yan tiwa, a ò pè Lọrin sí kó dá sí, a ò pe Ìbàdàn kó dá sí, a ò sì pe Kàtàǹgwá, a ò pe Abẹ́òkúta àbí tẹ́gbẹ́ tí ń sọ̀rọ̀ yan àpè yín pé kẹ́ ẹ bá wa dá sí bí wọ́n ṣe ń yan ìmáàmù. Ìdílé ni wọ́n fi ń yàn. Ǹjẹ́ lórí wádìí bẹ́ẹ̀? Ṣé ẹ wádìí kí ló bí ọ̀rọ̀ ìmáàmù, kí ló bí tán gbé dé ìtọ́ pé gbé tó tail end lẹ́dẹ́, ẹ kàn déédéé dé, ẹ̀ ń sáré bọ̀ bírú ayé jọ̀hún tó máa ń ṣe fíìmù tó yẹ pé tí fíìmù yẹn bá ti kù nǹkan bí ìṣẹ́jú 3 péré tó fẹ́ parí, wọ́n á mọ ṣí géètì fáwọn tó bá fẹ́ jáde kán máa jáde. Àwọn ọmọ kéékèèké náà tó bá wà níta, àwọn ọmọ kéékèèké, jẹ́ káwọn náà ká sáré lọ, ká lọ rí wo ibi tí kò conclude sí. Wọ́n á gbójú fèrèsé wọlé láti mọ òde ẹ̀ ibi tí wọ́n bá gbé tí wọ́n bá ti ń lu bóòsì nílùkulù nígbà, ọkùnrin yìí burúkọ, bẹ̀rù Ọlọ́run, ẹ wo bí ṣe ń lu tí gbogbo ojú rẹ̀ ti ń fọ́. Òun ò tí ì ríbi tó ti ń bẹ abọ́, òun ò tí ì mọ iye ìyá àti ìyàwó àtàwọn ọmọ tí òun náà ti pa. Torí pé ọmọ yìí náà wá dàgbà tí wọ́n á ń gbẹ̀san. Ìparí ọ̀rọ̀ lẹ́ ń wò bàbá yìí. Ẹ bá ti gbaṣẹ́ tẹ gbà yẹ tún fẹ́ dákún wàhálà, ẹ fẹ́ dákún wàhálà tó wà nílẹ̀ ni. Kì í pé fún àwọn aráàlú, fẹ́ni tọ́rọ̀ kan.
Damage control ẹ̀ ń ṣe yìí, ẹ̀ tó fi ń kó bára yín ni pẹ̀lú gbogbo fídíò tẹ̀rí tẹ̀ ń gbé kalẹ̀ káàkiri. Kan play ilé, kan play ilé, kan play ilé. Mo tún lọ rí fídíò kan níbi tá a gbé ti lọ sí ààfin, tá a ti lọ rí fún wọn níwèé wípé tọ̀, kábíyèsí tẹ̀ ṣẹ̀ṣẹ̀ yẹn o, ẹ bá wa fún wọn níwèé o, kí wọ́n jẹ́ kán mọ̀ wípé wọ́n ti bá problem nílẹ̀ o. Báwo wọ́n ṣe tó òfin ní jẹ́ pé òfin nífẹ̀ẹ́ lójú amúwèé lọ, ajú ajú lọ, ajú lọ. Wọ́n pa bá mìn láti pé ká fi jà wájú àwọn tá a lè tìjà bẹ́ẹ̀ tá a dúró sọ́dọ̀ wọn tá a gbé tìjà jà náà. Mo tá ò lè ṣe torí pé ìlú bàbá wa ni a ò lè fẹ́ kó bàjẹ́. Àwọn advices táwọn bàbá wa tán fún wa ń gbà náà, ẹ̀yin náà lẹ tún gbé jáde, ẹ̀yin náà lẹ gbé jáde. Àwa yìí tiẹ̀ tó ti mójú kúrò àti gbàgbé ẹ̀. Kò sí fídíò wa kan tẹ bá cut, tẹ bá mú jáde tí ò ní mọ jákòbá fún yín, torí pé lórí òdodo là ń fi sọ nǹkan tá à ń sọ. Ẹ wá sọyún nù, ẹ wá sọyún nù, ẹni pé kí wọ́n tẹ̀ jẹ́jẹ́ torí pé ilẹ̀ ń yọ̀ o. Ilẹ̀ ń yọ̀ yìí, mo fi tèmi kún ni, torí pé ìmáàmù tí gbogbo ayé ni, tí gbogbo mùsùlùmí ayé ni. So you are now speaking on behalf of all. Èmi ò rán yín níṣẹ́ tẹ́ jẹ́. Mùsùlùmí lèmi, mi ò rán yín níṣẹ́ tẹ́ jẹ́. So láti jẹ́ pé gbogbo mùsùlùmí ayé ló rán yín níṣẹ́ lórí ọ̀rọ̀ ìmáàmù, ẹ tún pè yẹn padà, ìyẹn náà irọ́ ni, yóò jẹ́ ìbanilẹ́jọ́ fún yín níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀. Sọ ẹ gbọ́ Haúsá? Tẹ́ bá gbọ́, sẹ gbọ́ Ìgbò? Tẹ́ bá gbọ́ Ìgbò, sẹ gbọ́ Efik? Tẹ́ bá gbọ́, sẹ gbọ́ Kanuri? Tẹ́ bá gbọ́, sẹ gbọ́ Fúlàní? Sí gbogbo àwọn eléyìí náà tó jẹ́ mùsùlùmí nù wọn sáwọn náà rán yín níṣẹ́ tẹ́ ń jẹ́? Ewu la sọdún, ewu la sọdún, àsọbóró gbogbo àsọbó kéèyàn sì mọ báyàn mú adìẹ kéèyàn forúkún gbó. Mùsùlùmí wo ló rán yín níṣẹ́? Ẹ sọ pé ń ṣiṣẹ́ ìfẹ́ nú, tán bá fún yín lówó náà ní iṣẹ́ ìfẹ́ nú ni ẹ ti gbà. Ìfẹ́ ọkàn yín ti gbà láti fi ṣe tẹ́ fẹ́ ṣe. So ìfẹ́ nú ni, kò sí wọn ní tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Iṣẹ́ ìfẹ́ nú lè ṣe. Mùsùlùmí ayé wo ló rán yín níṣẹ́ lórí kíni? Kò sí mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ mọ́. Ẹ wá ní iná ìsìlámù tó ti ń jó nílùú Ògbómọ̀ṣọ́, torí náà kí wọ́n máa ṣe lọ, torí pé kí wọ́n bá. It's an insult on us. Wàláì, it's a very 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 big insult lórí àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Mi ò dẹ̀ rẹ́bi yín, gbogbo àwọn tá játa àjọjá àfa tá a wà nílùú tá a dákẹ́, tó wá dàbí ẹni pé ìlú Ògbómọ̀ṣọ́ ètò ẹ̀sìn ìlú onímọ̀, kò wá sí kankan tó ti àwa lè jáde pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní. Ẹ wá filẹ̀ fún ìlú àwa yìí káwa ọmọ sọ̀rọ̀. Wọ́n bá sì mọ wípé àwọn ìkúkú sáfà àbí sáà bá yín pé wọn ò dé ni, àbáyín béèrè ilé ọlọ́mọ wo lọ́wọ́ àǹtà ní ìsìn, ta ló tún kù tó fẹ́ ṣèyàwó, àbílẹ̀ olókùú làgbé ti fẹ́ pàdé, èèlò la pa, èèlò ló kù, èyí tá a lọ lọ́jọ́ sí ò tí ì fún mi, ò sóò fún mi papọ̀ lónìí, àbáyín sí ń bẹ̀. Ẹni tọ́lọ́run sì pé ojú ọ̀nà yín ni ọ́fíìsì ni àfi bóyin, kí ló fà tẹ̀lé jáde kẹ́ sọ nǹkan tó bá jẹ́ the right thing for us to move on? Àwọn tó wà involved nínú àwọn ọ̀rọ̀ yìí, mú padà jókòó pẹ̀lú mi nínú wọn, mú padà discover wípé orientation ni ò tó, ìsúnmọ́ra ẹni ni ò sí. Tí súnmọ́ra ẹni bá wà, ọ̀rọ̀ yóò ní tó báyìí. Wàláì, mo fi Ọlọ́run bá búra fún yín pé tí ìsúnmọ́ra ẹni tó bá wà, wàláì, kò ní tó báyìí. Mo láyọ̀ láti sọ fún mi nínú wa wípé tó bá ṣe wípé nítòótọ́ la bá sọ pé a dúró ti ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́, kò kọ̀ọ̀kan ń búra ẹni, kò sí nǹkan tó kan tá ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ pé lágbájá orí rẹ̀ fọ́, tàmọ̀dò ẹ̀ǹso, bàbá rẹ̀ kò ga, bàbá ìyá rẹ̀ ó kúrú, òun ṣe lè wá ga jù, òun ṣe kò ní sí gbogbo eléyìí níbẹ̀. Ó ti kó lẹ́rọ̀ ẹ̀sìn. Gbogbo argument ẹ ṣe lórí ẹ̀sìn ni. Mo ti mú illustration yìí wá rí mo fáwọn tó bá jájèjì sórí videos mi, mo tó fẹ́ tún mú wá. Ṣé Dahiru Bauchi, Ọlọ́run bá kó bá lọ́rẹ̀ mi bàbá yìí, kò jẹ́ kán sọ láyọ̀ àtàláfíà. Ọlọ́run ti lọ́rẹ̀ mi wọn tán already, tí sọ̀ọ́rẹ́ látọrọ fọlọ́run bá fún wọn, kọjọ́ kọ́lọ́run bá kó mọ̀ jẹ́ kán rí àpàdà sí ibú. Bàbá Shehu Dahiru Bauchi, àwọn pẹ̀lú Shehu Gumi, bàbá tó gbé àwọn Sálàfí wọ Nàìjíríà, tó gbé Ìzálà wọ Nàìjíríà gangan, bàbá Gumi eléyìí tí wọ́n dá padà ní Saudi Arabia lọ́dún yìí, Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ rẹ̀ torí Gumi eléyìí gan náà nínú à ń sáré, à ń tẹ̀lé àwọn oníjàgídíjàgan ẹ̀sìn nígbà náà, láwọn tó fẹ́ kókò kúkú wọ Nàìjíríà nígbà náà, iná fi rusticate ẹ̀ jáde ní Nigerian Defence Academy nígbà yìí Buhari in the military then. But ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Bàbá tó bí àgbàlagbà fáàní, òun ló tún Quran sí Hausa. Wọ́n á jọ jókòó níjókòó àwọn aláfà láàrin ara wọn ní Saudi Arabia, níbi tí wọ́n jókòó sí, kálukú ń sọ tójú òun rí, kálukú wọn jọ ń sọ̀rọ̀ lórí ìmọ̀ argument wa sáwọn pé àwọn àgbàlagbà fà sọ́wọ́n náà ti rántí tíra báyìí, sọ́wọ́n náà rántí tíra báyìí, n tó gbà lérò kọ́ yìí o, n tó gbà lérò lélẹ́yìí. So Shehu Dahiru Bauchi wá sọ ọ̀rọ̀ kan. Nígbà tí Shehu Dahiru Bauchi tó sọ ọ̀rọ̀ kan, ẹ kúkú mọ àwọn ní Sàlàfí, ó easy láti sọ yẹn dé kèfèrí. Gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin wa pẹ̀lú ara wa náà nù láàrin mùsùlùmí, ó easy láti condemn ara wa, just like bí bàbá yìí ṣe ti ń condemn bẹ́ẹ̀ pé kò sí mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ mọ́. Wọ́n bá sọ lọ́ba ní káyéré tí ń túmọ̀ wípé ṣé ẹ Gumi ní sọ báyẹn fún Shehu Dahiru Bauchi pé káyéré dá ń túmọ̀ sí wípé ó ti kú nínú ẹ̀sìn Islam, ó ti dà láìlẹ́sìn, kò lè tí ì pé ń kèfèrí, but ó ti kú nínú ẹ̀sìn Islam, pé Shehu Dahiru Bauchi ti kú nínú ẹ̀sìn Islam, kò sínú ìjọ mùsùlùmí mọ́. Shehu Dahiru Bauchi bá ní tó wí bó ṣe wí bẹ́ẹ̀, òní tó ó ní ashhadu an la ilaha illallah wahdahu la sharika wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Mo jẹ́rìí wípé kò sọba kankan téèyàn ń sìn lẹ́yìn Ọlọ́run ọba, mo sì jẹ́rìí pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ó wá bi léèrè pé ṣé mo ti padà wọ Islam padà? Gumi wá fún lésì pé o ti wọ Islam padà, máa bá ọ̀rọ̀ rẹ lọ. Ẹ wo ìmọ̀ láàrin tó bá ṣe táyé ìsìn ni á ti yọ àdá síra wa. Bó ló ṣe sọ pé mo ti fẹ̀sìn Islam lẹ̀, ráwà ní lọ́wọ́ lára mi, agbára lọ́wọ́ mi, tẹ̀síwá lọ́wọ́ lọ́wọ́ mi yìí, àkódà àlùwàlá wà lára mi, Kùránì mo tún gbé sára mi, ó sọ pé mo ti kúrò ní Islam. Ìjà yóò lọ lọ́tọ̀. Àwọn ọmọ kéwú gan náà wọ́n ti jàjà lọ, wọ́n ń bọ́gà àwọn pé kì í ṣe mùsùlùmí tí wọ́n kọ̀kọ́ ní ti sìn, torí ibi tí ẹ̀kọ́ ògbé ti sí lára ọ̀pọ̀lọpọ̀ mọ́ ní ìsìn. But kéèyàn dẹ́ṣẹ̀ lọ ní kó dẹ́ṣẹ̀ lọ lọ́tún, kó dẹ́ṣẹ̀ lọ lósì, kó ṣe gbogbo ẹ̀, kó bú Islam, kódà kó gbógun sí Islam, kó ṣe gbogbo tó bá fẹ́ ṣe pẹ̀lú Islam. Ìjọ tó bá ti dé, tó bá ṣe pé ashhadu an la ilaha illallah wahdahu la sharika wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, àti bọ́ òpin ó kú yòókù pẹ̀lú Ọlọ́run, ó ti di mùsùlùmí. Gbogbo yòókù àwẹ̀ wọn ká ní àṣegbè ń fólò ní, torí ó fẹ́ ọkọ̀ yóò sàsùnmọ́bìnrin yìí sì ń bẹ lónà pé tó bá súnmọ́bìnrin yóò wẹ̀, tó bá ṣe báyìí yóò ṣe báyìí yóò wẹ̀. So formalities ni láti pé lágbájá. Wọ́n jẹ́ kí n go too deep nínú àwọn àfa, torí pé ìmọ̀ mi ò débì kan lórí ọ̀rọ̀ àwọn àfa. Wọ́n gbé dẹ́sẹ̀ torí ẹ̀ mọ́ lórí torí rẹ̀ lórí mọ́ yọ báírò àti pépà tẹ́ mọ̀ kó síwájú, tẹ́ mọ̀ pé fáwọ̀ ní pé kọ́ọ̀fù lẹ́yìn kó pé fáwọ̀ ní pé òun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kiri nu ní tó bírú ti bàbá yìí nìyẹn, tí wọ́n wádìí even nínú Kristẹni pé wádìí ohun gbogbo dájú, ó sì di èyí tó ń jòdòdó mú. Wádìí ohun gbogbo dájú, kò di èyí tó sòdodo mú. Gbogbo ẹni tó bá ti fẹ́ dòǹdò Ọlọ́run ọba, Ọlọ́run máa ń fìyà jẹ kàn ni. Ẹni tó ṣe Titanic, ọkọ̀ ojú omi tó pè ní Titanic, ó ṣèlérí pẹ̀lú Ọlọ́run ọba ní bí Titanic yẹn ṣe bó ṣe lágbára tó, bó ṣe tóbi, bó ṣe build ẹ̀ tó, ó ṣèlérí ni pé òun ò pé táyé ò fi parẹ́, ẹnìkan tó lè ṣerú, ó tún lè ṣerú Titanic yẹn gbogbo ibi tó strong dé, òun tún rí ọkọ̀ ojú omi tó tún lè strong tó bẹ̀ mọ́. Wàláhì tàláhì, nígbà tí Ọlọ́run bá ṣe tọ́tọ́ fẹ́ mú ọjọ́ tó test rẹ̀ lákọ̀ọ́kọ́ náà ni ìrìn àkọ́kọ́ ló lọ ní Titanic ó padà wálé mọ́ tó fi sink. Nígbà tó padà make research pẹ̀lú kí ló rọ̀lù, wọ́n padà discover pé ice block yìnyín tó wà nísàlẹ̀ omi ló sàn ara irin Titanic Irin tó sì fi build Titanic, ó fẹ̀ tó báyìí tàbí jù bẹ́ẹ̀ lọ, ó fẹ̀ tó déédéé block 9 inches tàbí jù bẹ́ẹ̀ lọ tí wọ́n fi build it round, wọ́n fi build the Titanic. But ice block, ice nísàlẹ̀ omi ló rọ́ọ̀lù, ó sàn. Kò rántí wípé yẹn tí ẹ máa ń ṣe nǹkan pé tí nǹkan bá ṣe débi ìdáàbò kọ́kọ́ sáré sí, bí irú aṣọ òwọ́nú omi, bí irú àwọn boat kéékèèké táwọn èèyàn ó rọra gbé jáde, àbí pumping machine kan tó yẹ pé tómi yẹn bá ti ń wá, tó mọ pump ẹ̀ jáde títí tí wọ́n fi lọ sí safe area. Kò sí gbogbo eléyìí tó ti ní believe nínú ara rẹ̀ lórí ẹ̀bùn tó yẹ pé Ọlọ́run bá ló fún un, tó wá sọ pé kò sẹ́lómi tó tún lè ṣerú rẹ̀ mọ́. Ìwé náà nìkan tí gbogbo yín tẹ́ ń bá káàkiri, ẹ fẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ gbígbà pé kò sẹ́lómi tó ní irú mọ̀ yín, kò sẹ́ni tó tún lè sọ ọ̀rọ̀ bíi titi yín mọ́. Gbogbo wa yóò mọ̀rọ̀ sọ, àbí ẹ̀yin lẹ gbọ́n, ẹ̀yin lẹ mọ̀ tán. I just pray wípé tẹ́ bá ti rí fídíò mi, kẹ́ retract ọ̀rọ̀ yín, torí pé ẹ lọ rí ṣe ìwádìí kí ló ṣẹlẹ̀ sí Yunusa, kí ló ṣẹlẹ̀ sí Ṣọ̀ún, kí ló ṣẹlẹ̀ sẹ́yìn aráàlú. Ẹ accuse wa, ẹ kọ́kọ́ accuse àwọn mùsùlùmí pé ṣé ẹ sùn lọ ni, kí lẹ́ ń wò tó fi rí bó ti ṣe rí yìí? Káwọn mùsùlùmí ó sọ tiwọn fún yín, kí Yunusa sọ títí ẹ̀ báyìí. Níbi tí Yunusa bá gbé ti ń sọ tiẹ̀, a ó lè bá àwọn ìdílé kan tó ń pè ní Ayélára, a ó lè bá wọn pàdé, a ó lè bi wọ́n léèrè. Èmi ò sọ̀rọ̀ ọjà Ayélára gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń jà fọ́rọ̀ ẹ̀sìn, èmi náà sọ̀rọ̀ lé lórí láti pé kéèyàn òdo lórí òdodo, láti jìjàǹgbara fódodo ni. Personally, mo sọ kinní kan fún olólùfẹ́ mi kan lẹ́nu ọjọ́ 2. Mo ní tí ọ̀tá mi bá ṣe nǹkan tó bá dáa, ọ̀tá ni mo mọ̀ lọ́tà sí mi, tó bá ṣe nǹkan tó dáa, ẹ̀tọ́ ni fún mi láti yìn pé lágbájá mọ kinní yìí ṣe, wàláhì ó try, kí n pàtẹ́wọ́ fún un. Ká tó wá pọ̀ rẹ̀ ni, báwo ni mi ò ṣe ní gbàlù kí n mọ́ jó? Bí ẹ bá sọ tó bá dáa, we celebrate you, we surely celebrate you. Kì í pé láti pé kẹ́ insult anybody. Ẹ fẹ́ checkmate ara ẹ fẹ́ balance, ẹ fẹ́ ṣẹ̀ láàrin kábíyèsí ẹ, kábíyèsí ń tẹ̀sí náà, ó kù díẹ̀ káàtó, ẹ sì lè sọ pé yẹn ń ṣe wọ́n wọn. Ṣé mo lè mú example? Ẹ̀yin lè wo àwọn videos tí wọ́n ti ṣe síwájú láti mọ̀ sọ pé wọ́n sọ pé yẹn ń ṣe wọ́n wọn. Tí wọ́n bá sọ fún pé odidi ìlú ń jókòó lórí gunpowder, kì í ṣe wọ́n wọn. Ọ̀rọ̀ ẹni tó ní làákàyè nìyẹn. Kéèyàn ó pe àwọn tí wọ́n tó bí lọ́mọ àbí tán jù lọ, tí wọ́n ṣe oore fún, tí wọ́n sọ déèyàn lẹ́ni tí ọjà mọ́ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó sọ déèyàn, tó wá wọ̀lú, wọ́n gbé mọ́tò bọ̀ nídìí, wọ́n gbàsọ bọ̀ wọ́n nídìí, kọ́ wá mọ̀ pé ẹ máa bá mi pé gbogbo wọn bọ̀ kán mọ̀ bọ̀, ọmọ mi ni wọ́n. Ṣé kí ni yìí ṣe wọ́n wọn? Làdáni mọ́sálásí tí wọ́n ń jẹ nínú ilé wọn, tó yẹ pé nínú ilé àwọn làdáni wọ́n ti ń jẹ́, kì í ṣe pé bóyá ní títì ní bàbá àgbàlagbà kí wọ́n gbé kámẹ́rà lé lójú nínú mọ́sálásí, kán mọ̀ wọ́n lépè, ìyẹn ò kí ń ṣe wọ́n wọn. Ẹ àwa mùsùlùmí nìkan là ní wọná, gbogbo ẹ̀yin tẹ́ máa ṣe ṣẹṣẹ yòókù lẹ́sòfò. Bó bá ṣe ẹ̀sìn bá ṣe bá náà níṣẹ́ ìwé èèyàn fi tọmọ jẹ. Hikima lèèyàn máa fi ṣe lè máa fi ṣe wáàsí fún yẹn tí fi máa gbọ́ lọ́hùn. Ìyẹn ò kí ń ṣe wọ́nranwọ̀nran. Gbogbo àwọn èèyàn náà ti pè mí, kódà àwọn aláwo, gbogbo wọn pátápátá náà ti pè mí, àtijọ́ sọ̀rọ̀ pẹ̀lú wọn láàárọ̀ yìí, tí wọ́n sọ fún mi pé kí n sá mọ́ ṣe lọ, àwọn ràn mí lọ́wọ́. The same àwọn tẹnu yóò wọ̀ náà o. Ṣé èèyàn kì í ṣe wọ́nranwọ̀nran? Olórí àwọn Kìrìsìtẹ́nì tó wà lóko òun lè ṣe kọ́mọ́ pè mí láàárọ̀ ọjọ́ kan ní gbogbo jímọ̀ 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 wọn ó pè mí. Ìyẹn náà kì í ṣe wọ́nranwọ̀nran. Kò dìgbà téèyàn bá túra lẹ̀ báyìí, tó bá bọ́ra sí títì nìkan tó fi lè pè ní wèrè náà, àbí náà tó lè pé wọ́nranwọ̀nran, tó rẹ̀ lẹ́ ń túmọ̀ rẹ̀ sí wèrè, wọ́nranwọ̀nran náà là pè é. Gbọ́n tí mi fi lè bá yín jiyàn ni mo torí kémi náà tètè correct ara mi síwájú ń bẹ pé òjò ń bẹ, òjò, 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 ọjọ́ náà ń bẹ ń bẹ, gbogbo ẹ̀ náà ń bẹnu marking ni ní nǹkan tó bá fi sí lára.
Kò tí ì ṣe wọ́nranwọ̀nran tó. Ẹ̀yin o, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àti like ni o àti kíní kan, ẹ mọ́ ṣe mọ́ lórí kíní control ìlú. Bí ìgbà tó yẹ pé ìlú náà ló wà lábẹ́ rẹ̀. Èyí ń sọ pé ọba ló nílùú, òun pẹ̀lú ìmáàmù ni wọ́n jọ máa ṣèlú. Ìmáàmù sì sọ pé òun pẹ̀lú ọba ò lè jọ ṣèlú, òun dá dúró tòun ni, òun sì lè máa mú òun ṣetán láti answer iṣẹ́ kankan gbàpẹ́ ní kankan bẹ́ẹ̀ wájú òun nígbà tó ti jẹ imam. The even League of Imam and Alphas tó ń dé wá bá, tó ń dé wá bá, wọn ò ní kankan ṣe pẹ̀lú wọn. Kò tí já sí wọ́nranwọ̀nran. Gbogbo àwọn tó lórí kọlù compulsively, ṣé kò tí já sí wọ́nranwọ̀nran? Tó ṣe bí ìgbà tí wọ́n bá ṣiṣẹ́ sójà tó gbàjọba, tí sójà gbàjọba, tó wá sọ pé ìwọ local government chairman, mo sọ ẹ́ kalẹ̀, governor yìí mo yọ ẹ́ kalẹ̀, eléyìí mo yọ ẹ́ kalẹ̀, eléyìí mo ṣe báyìí, máa tó gbé kílẹ̀ bá fẹ́ ṣe tó bá fi síbẹ̀. Ẹ rántí nǹkan tí Ànábì Muhammad, ẹ rántí ìtàn nípa Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà tó fi gba Kaaba náà. Ẹnìkan sáré kọ́kọ́rọ́ Kaaba wà lọ́wọ́ rẹ̀. Nígbà tí Ṣẹ́gun dé tán nìkan gba Kaaba, kí ni nǹkan tí Ànábì wí? Wọ́n fẹ́ gba kọ́kọ́rọ́ lówó nítọ̀, Ànábì nìkan dá padà fún bóun ní ti máa mójútó, kó sì máa mójútó lọ. Culture wo lẹ̀ wọ́n bá kálẹ̀ káàkiri? Ànábì ò torí pé ńgbà náà kò tí ì gba Islam kan pé torí rẹ̀ kàn gbà kú lọ́wọ́ rẹ̀. À ń tẹ̀lé gbogbo tí ẹ̀yin gbogbo tẹ̀yàn àfa nǹkan wa ni, kì í ṣe bí irú titi yín o. Tí mo kọ́kọ́ sọ pé à ń tẹ̀lé irú titi yín, a lè tẹ̀lé irú titi yín. Tàbá sì kọ́ irú titi yín gẹ́gẹ́ bí nǹkan tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam kẹ́ jẹ́ ká kọ́ ẹ̀kọ́. Kódà tó bá yẹ pé ìtọ́ba lè ṣìnà lọ́nà torí pé kéèyàn má bàa ṣìnà yín. Mo ti kẹ́kọ̀ọ́ lára tí náà tó pé kí n má bàa ṣìnà, pé tọ́ kéèyàn mọ̀ ṣèwádìí lórí nǹkan tí èèyàn bá mọ̀. Ọba ní plan fún ìlú rẹ̀ àtàwọn tó wà lábẹ́ rẹ̀. Ọba sọ ọba di ọba olóróró pé bí 25 years plan yẹn pé bí wọ́n ṣe máa wò ní tí ó sì fi gbogbo sì dàrú, tó wá ń sọ̀sọ̀ kùtù táwọn èèyàn wá ń kásẹ̀ sókè, táwọn ń na ṣẹṣẹ ibà ambassador Islam lẹ́yìn pé ra yẹn. Gbogbo àwọn fídíò tẹ̀ ti wò, ṣé wọ́n ṣe máa ṣe, ṣé bí wọ́n ṣe máa ṣe wútúbà nìyẹn láti pé káwọn èèyàn wà. Eléyìí kò ṣe ìdààmú láhùn. Rights of what happens in the land ní nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí, because we can go on and on and on and on. Ṣé kìí ṣe wọ́nranwọ́nran? Eléyìí ò sínú wọ́nranwọ́nran. Láti sọ pé èmi yìí olóyè ọba lèmi náà, láì sọ pé kò sí tọ́kàn mi pẹ̀lú ọba náà, kò tí ì já sí wọ́nranwọ́nran. Now, where in Islamic law ló ti wrong fún yẹn láti pe mọ́sálásí yìí mọ́sálásí bàbá mi ni? Ẹni tó sì wà níbẹ̀ dẹ̀ sọ fún mi pé ó ní mi ò láṣẹ lóhun lórí ọ̀dà náà, èmi náà ti yan ìmáàmù ti tèmi tí ó wà pẹ̀lú mi. Ṣé torí pé ó ti jẹ́ ti Ṣọ̀ún? Ṣọ̀ún ló ní mọ́sálásí náà, take it or leave it. Ìmáàmù sì ló ní rárá, ó ní òun wà answerable to his call at all. In tóun tọwọ́ bọ̀, ẹ̀yin tẹ́ ń sọ pé ìmáàmù gbogbo ilé ayé ni, ẹbí léèrè sẹ́ńgbà tó fẹ́ lọ rí sign ìwé tó fẹ́ mọ́ sign láti pé òun fẹ́ jókòó pẹ̀lú kínní, ṣé òun pẹ̀lú, ṣé ó sign rẹ̀ pẹ̀lú àwọn Saudi Arabia ni? Àbílẹ̀ mùsùlùmí wo lọ bá tọwọ́ bọ̀wé lórí nǹkan tí ń sọ? Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ìmáàmù o, but irú ẹ̀yin tẹ́ irú àwọn irú ọkọ rẹ̀ ti jẹ́ tẹ́ ń wí pé damage, ẹ fẹ́ manage nǹkan tó di damage, damage control tẹ́ fẹ́ máa ṣe kálẹ̀ káàkiri, ẹ tó fi kó pàpọ̀ kó nǹkan tó pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ báyẹn, torí pé aláàní sọ̀rọ̀ nípa ìmáàmù táwa dákẹ́, tẹ́ wọ́n ń jáde, tẹ́ wọ́n ń sọ nísọ pé báyà wọ́n ń rẹ́ ìmáàmù jẹ, orúkọ tiwa yìí náà lè fẹ́ máa bàjẹ́ náà. Tábà dákẹ́ lọ títí tí èèyàn mi ò la fẹ́ sọ fún pé orí òdodo la wà nígbà tẹ́ ní ká mọ́ sọ̀rọ̀ mọ́, àbí tẹ́mi náà bá sọ fúnra mi pé mi ò fẹ́ sọ̀rọ̀ mọ́, tẹ́ wá jáde tẹ́ sọ pé kò bá ti rí bó ti ṣe rí yẹn, tẹ́ bá ṣe pé bàbá kan tó jáde, bàbá yẹn rádaràda tó gbogbo yín wí, tẹ́ wí pé tẹ́ bá pé tó dá gbogbo rẹ̀ lẹ̀, tó dá wàhálà lẹ̀, pé sọ̀hún pẹ̀lú Yunusa bí bàbá àtọmọ ni, kò tiẹ̀ wú lọ́jọ́ orí, ìpèpè láti pé ká fi ṣiṣẹ́ Ọlọ́run ba. Ṣé tí Ṣọ̀ún gbà sọ wrong ni as a Christian? Àbí ṣé ńgbà táwọn mùsùlùmí ní problem, ṣé àwọn mùsùlùmí ọ̀rọ̀ rẹ̀ bá nígbà yà nẹ́bí sánẹ́bí ò lé wọn lọ rè bá Christian Bí kò gbà wọ́n lẹ̀, ṣé wọ́n wá gbà wọ́n lẹ̀? Sáyé túká ńgbà náà ni, sáyé bàjẹ́ ni? Ṣé wọn lẹ́kọ̀ọ́ lórí ẹ̀? Ṣé ayé ò padà, ṣé Islam ò padà fẹsẹ̀ rinlẹ̀? Àbí even ṣé Quran fúnra ara rẹ̀, ṣé kò fi àyè lẹ̀ nínú àjọṣepọ̀ láàrin àwa pẹ̀lú àwọn ẹlẹ́sìn mi? Ṣé yìí náà ti tó wọn wọn? Ó sì jẹ́ pé àwọn mùsùlùmí la fi mọ́ sọ pé bóyá a fẹ́ mọ́ sọ perfection, àwa la mọ́ jù, kò sẹ́lómi bí irú wa, kò sẹ́ni tó tóbi irú wa. Láfi mọ rí ẹlòmíì nínú wa tó jẹ́ pé gbogbo mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ náà ni ó ti sọ di kèfèrí tán. Lágbájá kèfèrí ni ọ́, lágbájá kèfèrí ni ọ́, lágbájá kèfèrí ni ọ́, ní tí ó yẹ kó tó lórí nǹkan tí ó tọrọ sí yìí ò tó wọn wọn. I so much like your advice ṣe fún imam pé kìí ṣe gbogbo nǹkan tí wọ́n bá gbọ́. Ṣé ìmáàmù fẹ́ jókòó láti mọ gbọ́ current affairs ni? Dìpòdípò pé ó sọ pé nǹkan tí wọ́n sọ nípa òun. A very wonderful imam yóò ti ní hútùbà tí ń ṣe lónìí, tí ó ṣe lọ́sẹ̀ tí ń bọ̀, tí ó ṣe lónìí, tí ó ṣe lọ́sẹ̀ tí ń bọ̀, tí ó ṣe lónìí, tí ó ṣe lọ́sẹ̀ tí ń bọ̀, possibly tó yẹ pé yóò tún máa ní weekly diary fún, ṣé pé yóò lè ní hútùbà. Why? Ibo lẹ́fẹ̀ẹ́ kọ́ sí náà tó lè ní hútùbà 20, 50, 30 years tí ó pé yóò wà lẹ̀? Ẹ̀kọ́ kan látún kọ́ yín yẹn. À ń lọ bí ìnáwó, ẹ jẹ́ kí n sáré lọ rí mú túbà jáde, òsín bẹ́ẹ̀. Mo fẹ́ sáré lọ rí kó útùbà mi, mo ti pẹ́ mi ò kó útùbà lánàá, mo fẹ́ lọ kó útùbà mi. Can pick anything, ìbọ̀rọ̀ Ọlọ́wọ́ bá ní. Ṣé Kùránì change ni? Pick anything out tó bá dé lójú. Ẹ wà mọ sáré pé ẹ fẹ́ ṣe útùbà torí àwọn olóṣèlú, ẹ fẹ́ ṣe útùbà torí àwọn ọba, ẹ fẹ́ ṣe torí àwọn ìjòyè, ẹ fẹ́ ṣe no. Ìjòyè àti olóṣèlú nìkan lọ́wọ́ bá rán yín sí ni? Sọlówó nìkan lọ́wọ́ bá rán yín sí ni? Sọlọ́run rán yín sáwà tálíkà pé nǹkan báyìí lẹ lè sọ tẹ́yìn ló fi dèèyàn? That is it. Ẹ sọ̀rọ̀ gidi fún un láti ní respect, láti ní regard. Kí ló kan imams káàkiri? Kí ló kàn yín pẹ̀lú governance? Kí ló kàn yín pẹ̀lú àwọn allocations? Wọ́n gbé ráìsì wá ọ̀dọ̀ ìmáàmù, wọ́n gbé lọ yan màálù tó gba ìmáàmù nìkan dè mọ́ bí ẹ̀sìn ògúnfẹ̀ kan tó fún wọn náà, wọ́n tún ní ìmáàmù ní ẹ̀fẹ̀ yún lẹ̀ fún mi, èmi lè má fi jẹ pepper soup. Mi ò sọ pé tògbó mọ̀ sọ o, ọ̀pọ̀lọpọ̀ náà ìmáàmù bọ́n ṣe ń ṣe nìyẹn o, most especially nílẹ̀ Yorùbá. Mi ò ríru rẹ̀ ní north, wàláì mi ò rí, èmi ò personally mi ò ríru rẹ̀ ní north níbi tán gbé sọ pé wọ́n àwọn olóṣèlú gbé ráìsì dé, wọ́n gbogbo ẹ̀dọ́kọ̀ ọ̀dọ̀ ìmáàmù náà ń gbé lọ pé ìmáàmù ni ọmọ pín lẹ́yìn ìjàkà tó yẹ kan islamically lẹ́yìn ìjàkà. A ò rí tọ̀dọ̀ wa ní ìlú yàtọ̀ dé gba wa náà ìfi involve ìmáàmù ní ọlọ́ọ̀rí gba hajj wa, ìmáàmù ní ọlọ́ọ̀rí ní ìbá tó bá gba hajj yóò fún ìyàwó rẹ̀, tó bá gba hajj yóò fa àwọn ẹ̀gbọ́n rẹ̀, yóò fa gbogbo àwọn àyíwá nọ́ọ̀sì tó wà lẹ́yìn rẹ̀, kò ní rántí wọn mọ́. Àfẹnutọ́lọ́run bá ṣàánú nìkan ló kù lẹ́yìn. That is it. Ìmọ̀ràn tẹ́ fún kọ́lọ́run bá kọjú kó lè lò ó tó ti balẹ̀ jẹ́. Where are you? Onílẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni lónìí tẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ́ pé he is the best imam ní gbogbo ilẹ̀ Yorùbá. Ebi nǹkan lẹ́ ti ń gbọ́ bọ̀, lẹ́ ti ń rí bọ̀, lẹ́ fi fún ní gbogbo qualification tẹ́ fi fẹ́ fún. Oh, ṣé bó bí ṣe ń bẹ ewu yẹn gan náà bẹ islamically, ó tẹ̀ wá ó sound dáadáa létí yín. Ẹni bí ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́ bá lérò, gbogbo ẹ̀yin àjèjì yẹn náà lẹ́ ń dá wàhálà fún wa nílùú. Inú nǹkan tí mò ń sọ fún yìí peacefully, mo ti mẹ́nu kú. Ẹni tó bá wọ àwọn videos mo ti ń ṣe wọlé, mo ti mẹ́nu kú lọ́rọ̀ rẹ̀ mọ́. But when I saw this video, mo dìde, mo ṣe one of two things ni kò jẹ́ wo video nǹkan rí. It was the first thing I just see. Mo rí bàbá Adébóyè, mo rí imam, mo rí gbé sí, mo rí tí wọ́n gbé sí kí ni, mo rọ́ba wọ́n gbé sí kí ni. Ah, máa ti gbọ́ nǹkan nípa ti Gandhi, I will never play with it. Ọba ìlú mi ni, ọba ìlú ti tèmi ni, bàbá títí wa ni, bàbá títí wa ni. Then I started to listen to it. Mo wo, mo tún wo, mo wo, mo tún wo, àbí tí mi ń gbọ́ mi ni. Ọkùnrin náà ní ń de okùn náà, ní ń túra rẹ̀, ní ń de okùn rẹ̀, ní ń tira rẹ̀. Bó bá ti tú báyìí, yóò tún dira rẹ̀. Ìgbà tí wọ́n wá ṣe wàá fọ́ pátápátá, ó tún wá sọ pé ìmáàmù ààfin pé wọ́n mú wá.
Wípé láti fi túlù ni. Ẹni tá a sọ fẹ́ díjẹ́ ẹ̀sìn lẹ̀, ẹni nùnú kì í ṣe pé wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn lẹ̀, kò dá ìjà ẹ̀sìn kalẹ̀. Òdòdó ń sọ fún wọn níbẹ̀ yẹn pé ẹ tètè ìgbẹ́ ẹrú kan ní mú ní gbogbo ẹrú o. Can you imagine this? Can you just imagine this? Look at that statement fún imam lórí múmbà. Ẹ rí yẹn o, lórí ìjókòó bí àpò àṣẹ ló ṣe sọ̀rọ̀. Ibi tí àṣẹ ìmáàmù wà lórí mímbà níbẹ̀ yẹn bẹ́ẹ̀ làṣẹ rẹ̀ wà. Ọba ní gbogbo tó bá jókòó sí làṣẹ wà. Èèyàn tún kọ́ sí rọ́ ni. Ẹ jẹ́ ká ló dédé Yorùbá, ẹ ní àrólé kí n lẹ pé àrólé Elédùmarè. That is it. Ẹ ń dira yín, ẹ ń túra yín, bẹ́ẹ̀ ṣe túra yín lẹ́yìn tó túra yín dè. Ẹ wá ní kábíyèsí yan imam, ìwọ yìí náà wọ́n yàn. Look at that insult, pé wọ́n yàn ẹ́ láti pé kó wá kógun jọmọ ìyá ẹ̀. Wá kàn bọ́kàn bọ́kàn kakún pé ignorance ló dá àwọn bàbá yẹn. Wàhálà ignorance nǹkan téèyàn mọ̀ ni, ó dẹ̀ burú jù. Ní téèyàn bá mọ̀ yẹn mọ̀ wádìí ni. Ẹ dákun tó lọ́rùn tó bá dijọ́ mi ọjọ́ rí, torí mo gbọ́ tẹ́ sọ pé ti láwọn videos tó pọ̀, èmi ò rí yín rí. Eléyìí tí màá kọ́kọ́ rí ni mi ò mọ orúkọ gángan ni mo bá fi pè yín kẹ́lẹ́ bá mọ̀ rí. Àṣẹ àjẹ́ mọ́ṣẹ́lẹ̀ mi o, mo kì í rí kí n má lè sọ o, mọ́ sọ sétí mi o, tó bá jẹ́ pábòsí ni, torí mi ò gbé jáde o. Mọ́ sọ sétí mi. Tó bá yìí sọ pé má jẹ́ kí lọ́ba ní kan gbọ́, tí mo bá fi lè gbọ́ létí mi pé o ní ọmọ lọ́jọ́ gbọ́n látàsìkò ìgbà náà, ibi tó gbé ti ń sọ̀rọ̀ ni mo ti sọ ọ́ di ọ̀tá Ọlọ́run lọ́jọ́ mi, pé mo ti sọ ọ́ di alábòsí. Torí ọ̀rọ̀ tó bá ní kí n mọ́ gbọ́, àbòsí lọ́wọ́ à ń bẹ̀. Ara mi sì kọ àbòsí. Ara tèmi yìí, omi ọmọ tẹlómi, ara tèmi bọ́ọ̀lù ti ṣe dá mi, ara mi kọ àbòsí. Mi ò kí ń sọ̀tà Ọlọ́run. Ẹ wá ń sọ wípé n tó ṣe yẹn wọ́n fẹ́ fi túlù ni. Èyí ń define rẹ̀ fún yín. Ọba ló ní mọ́sálásí, ọba ló ní imam. Imam sì sọ pé òun ṣetán láti gbọ́ àṣẹ ọba mọ́ lẹ́yìn ìgbà tó tọwọ́ bọ̀ wípé tóun bá ṣe nǹkan báyìí, tóun bá ṣe nǹkan báyìí, tóun bá ṣe nǹkan báyìí, wọ́n lè yọ òun, wọ́n lè suspend òun. Ó kùnà níbi àwọn àdéhùn tó ṣe. Wọ́n sì láwọn tó mọ̀ lọ rí ṣe wáàsí láàfin, tó mọ̀ lọ ṣàdúrà fún wọn láàfin. Ẹni ló sì sọ pé òun ṣe pẹ̀lú ọba mọ́. So tó bá wá yan ọba, tó bá wá yan ìmáàmù fún wọn láti máa represent ọba ní ibi tó bá pín mùsùlùmí sí, is there anything wrong about that? Kí ló pa fẹ́ túlù pé wọ́n tó jókòó yìí, wọn náà wọn torí tọ́ba tó ń sọ pé ẹni ẹ̀ ń sàpẹ̀lẹ̀ fọba, ẹ̀ tún kick against nǹkan tọ́ba sọ. Ọba ṣe ni o, wọ́n lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, wọn dábàá o, àṣẹ ni o. Ibi ẹ̀ jẹ́ kí n sọ kinní kan, ẹ má jẹ́ kí n fi ṣèdájọ́ ọ̀rọ̀, torí inú ọ̀pọ̀lọpọ̀ ni ò ní dùn tó bá ibi tí mo fẹ́ conclude ọ̀rọ̀ yìí sí, nígbà tí mo bá fẹ́ fi ṣèdájọ́ ọ̀rọ̀. That is it. À ń tọrọ àlàáfíà fún Olúwa compassively kó tó pé mo parí eléyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá jọ ọmọ Ògbómọ̀ṣọ́, ẹrù rè o. Ẹ rántí pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tá a dùn níwájú Ọlọ́run ọba. Sẹ́rí gbogbo àwọn tẹ́rí tó ń sọ̀rọ̀ sí wa láti ta, wàláhì tàláhì, ẹ̀yin lẹ gbà wọ́n láàyè o, ẹ̀yin lẹ gbà wọ́n láàyè, torí pé ẹ̀yin ni ẹ fi ààyè rẹ̀ sílẹ̀ fún wọn. Bàbá mi kan, kọ́lọ́run bá kọ́ bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn, mi wọ́n jọ sọ̀rọ̀ some few hours ago on call. Ọ̀rọ̀ tó ní iyebíye lórí ni àjọsọ nínú àwọn tó wà láàfíà fún Ògbómọ̀ṣọ́ ni tó bá yá padà mọ́ ọmọ wọn, tájọ ń sọ̀rọ̀ lórí bó kí la pa ọ̀nà wo la fẹ́ rìn tá a fi fẹ́ mú àlàáfíà bá lu Ògbómọ̀ṣọ́. Jẹ́ ká rìn báyìí. Wàláì, I'm not a destroyer at all. Gbogbo bẹ́ẹ̀ sáà ń ṣe fà kínní lọ́tún lọ́sì láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Tó fi di sí bẹ́ẹ̀ ni mò ń sáré lábẹ́nú lórí reconciliation. Kí la fẹ́ ṣe báyìí? Bó la ṣe lè rìn? Bó la ṣe lè rìn? Ẹ̀yin yìí náà lẹ mú wa bínú, lẹ mú wa jáde pẹ̀lú irọ́ tara wa sì kọ́. Àwọn ṣetán láti mú sọ àwọn ọ̀rọ̀. Mo ti kọ́ sọ lay off pàní sọ̀rọ̀ mọ́. Wọ́n fẹ́ gbérú àwọn fídíò báyìí láti pé kọ́ mọ trend, kó lè trend kankan, because we will not keep quiet. If anybody, any other person can do it, èmi personally mi ò lè ṣe o. Bí tẹ́ bá parọ́, wọ́n fi hàn yín. Bí ọ̀tá ẹni tó bá síwájú ẹni dọ́dọ̀ Ọlọ́run àti lọ́ọ̀rí clarify ara rẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run rí gbogbo tí ń ṣẹlẹ̀ ọ̀bọ̀ kálẹ̀ sí pé kí wọ́n náà wá defend ìkẹlẹ̀ ọ̀nà jìn. So bàbá wa yíyẹ mi pẹ̀lú wọn jọ ń sọ̀rọ̀ lórí fóònù, wọ́n á mú example kìíní kan wá. À ń sọ̀rọ̀ ni a sọ̀rọ̀ bá èyí tó ń jantọ́n tó bẹ̀rẹ̀ sí mọ́ bú kábíyèsí tó lóun fẹ́ mọ́ pa ìtàn Ìgbọ́n àtògbómọ̀ṣọ́ àti nǹkan kan bí gbogbo ẹ̀ ṣe lọ. Nígbà tó mú pẹlẹbẹ rẹ̀ tán, tí ojú rẹ̀ ń rí ìrìkúrì, torí pé wọ́n pé Olúgbọ́n ò lè, no, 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 I don't want to believe wípé Olúgbọ́n lè rán yẹn kọ́ lọ́mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. No, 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 mi ò believe ẹ̀ pé Olúgbọ́n lè pe arákùnrin yẹn pé kọ́ lọ́ọ́ rí sọ̀rọ̀ báyìí, ṣe lọ bá mi sọ̀rọ̀ sí wọn kọ́ mọ̀ pé wọn bí ẹ̀ kèmí náà wà níbì kan. I want to believe pé bàbá Olúgbọ́n ò lè dánrú rẹ̀ wò. That's the truth of the matter. Wọ́n kọ́ wa lọ́gbọ́n ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá generally, bí a ní a tún ní àṣà jẹ àkí ń jẹjẹkújẹ. Ọ̀dọ̀ àwọn òbí wa làwa gbé ti kọ́ wípé bí n bá fẹ́ jẹ́ńjẹ ọ̀tá mi, máa ta yín wọnú ilé rẹ̀ ni. Bí kò lè bá àwọn kúrò ní jẹjẹkújẹ níta, wàá ta yín ọbẹ̀ ní àti bá yín dání yóò ń ta yín ẹran tí mo jẹ náà lọ tẹ wàá há mi léyìn tí ẹ mọ̀ bẹ́ẹ̀ náà ẹ ṣe yí tó báyìí. Kódà kò sí pé bí ń pa ẹ́ láti mọ jẹ́ńjẹ ọ̀tá èèyàn gbọ́dọ̀ lásàjẹ́. Wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n dẹ̀ ṣàdúrà kan fẹ́ni tó bú kábíyèsí yẹn. Wọ́n ní kò ní lẹ́yìn tí máa ń ṣiṣẹ́ gan, iṣẹ́ owó tó bá lóun bá ń ṣe, tó bá bá ọ̀rọ̀ rẹ̀ débi pé kódà kó ṣe pé pure water ní, kódà kó ṣe pé omi sẹ́yìn pọ̀ fẹ́ lomi tí ń bá ń ta omi yọ̀ ṣọ́ọ̀tì ń bẹ̀. Irú ọ̀rọ̀ tó sọ sí kábíyèsí, mo lọ́nà jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìdílé ìgbà tí wọ́n ń ṣàdúrà lọ́wọ́ ni wọ́n wá ní kí ló fà ń tẹ́rí tí kíní ẹ̀ fi ṣẹlẹ̀. Irú ọ̀rọ̀ yìí náà ni ló bí wọ́n lọ́rọ̀ yìí náà ló bí. Wọ́n wá mú fún mi ní example nígbà tí wọ́n fi fẹ́ topple government, àwọn tán ṣe kú nígbà wọ́n fi mú Vatsa, nígbà tí wọ́n mú Mamman Vatsa. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ pẹ̀lú lọ́dọ̀ bàbá wa, àwọn náà gbọ́ díẹ̀ ń bẹ̀, àwọn náà sì mọ̀ díẹ̀ ń bẹ̀. We read little thing about history. I'm not faking anybody pé mi ò kàwé. I did not fake you, but mo mọ̀ ká àwọn ìwé. I didn't go to the classroom there láti wọ́n, but I write, I collect books, I buy. Wọ́n ká àwọn tó ń bá lè kà nínú rẹ̀. Èyí tí mi ò bá mọ̀, tí mo bá mọ̀ túmọ̀ rẹ̀, I will go, I know where to go and look for the meaning tí ó jẹ́ pé nǹkan tí mo kà tó fi yé mi. So I'm of history also. Pé wọ́n tún wá rán wa létí, wọ́n tún wá kẹ́kọ̀ọ́ sí dáadáa pé tí mo mọ̀ yẹn náà tó fẹsẹ̀ rinlẹ̀ pé Mamman Vatsa nílé ibi tó wà, níbi AC tó wà lára ilé rẹ̀, ó já, ó fẹ́ já AC yẹn kó gbàbẹ̀ sá lọ. Àwọn èèyàn wá padà lórí sọ fún Babangida pé Vatsa ti fẹ́ já AC kó sá lọ. Tó bá rí bẹ́ẹ̀, ẹ fi handcuff sí lọ́wọ́ àtẹsẹ̀, wọ́n bá sá lọ. Nígbà tẹ́ni tó fẹ́ wá fi handcuff sí Muhammad Vatsa, tó fẹ́ wá fi sí lọ́wọ́ àtẹsẹ̀ tó dé, Muhammad Vatsa wá sọ pé, ìwọ, mo fẹ́ rán oníṣẹ́ sí Babangida, bá mi sọ fún Babangida n tó ní kọ́ ọmọ ṣe yìí, ìpìlẹ̀ burúkú ló ṣe kalẹ̀ o. Bí wọ́n ṣe mọ̀ ṣe fáwọn tí ń bọ̀ lẹ́yìn nìyẹn o. Pé nígbà tí a ò bá ti ní àpọ́nlé fún ẹni tó já síwájú wa mọ́, àwọn tí ń bọ̀ lẹ́yìn náà ò ní lápọ́nlé fún wa mọ́ o. That is the word. Pé an ordinary sergeant, corporal or lieutenant ordinarily pé ló fẹ́ mọ̀ fi handcuff sọ̀rọ̀ a whole general.
Kò sí iyì fún ipò rẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni pé kò sáàbù rè. Ọ̀nà bòmí láyà àgbà fi treat ẹ̀, even bá ṣe fẹ̀yìn rẹ̀ tágbà ibi tó ń rí fa sí nìyẹn. So what are we saying? Ah, báyìí ni ọba ti ṣe rí, ó yẹ ní gbogbo kó yọwọ́ aró tàbí kó díwọ́ aró, kó yàtọ̀ lé. Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ kankan tó bá ń wà láàfíà tí bá ń wá dáadáa fún Ògbómọ̀ṣọ́ kan kó lè wo àgbàlagbà kan nílùú Ògbómọ̀ṣọ́ kó bá wí. Òun gan náà ṣe lè jáde kó béèbù, kí ló fẹ́ bú ń bẹ́ẹ̀? Yóò pìtàn ara rẹ̀, yóò rí i pé àwọn kanra pẹ̀lú nídìílé ìyá wọn tán pẹ̀lú àwọn eléyìí, nídìílé bàbá ibi táwọn ti tán nìyí, ìyàwó tóun fẹ́ wọ́n tán pẹ̀lú wọn ní ibi ìkíní kan tó ń ṣe pé so gbogbo táwọn ní tá à ń fà yìí ní ìsìn torí pé a ò rẹ́ni fẹjọ́ sùn ni, a ò rẹ́ni fẹjọ́ sùn ni nínú ẹ̀gbọ́n, àbúrò, àbárá, nínú àwọn tọ́rọ̀ wà ní ara wọn. A ò rí ibi tá a sì gbé ọ̀rọ̀ lọ́wọ́ láwọn ọmọ wọn rí. Ẹni tá a ti kọ́kọ́ ń lò pé ní bàbá olóhùn kọ́ mọ́ ní bàbá tẹ̀ ń dá sọ̀rọ̀ ibo lẹ́nìkan gbé ti jẹ̀bi ẹnìkan. So àyè táwa mùsùlùmí tá a fi sílẹ̀ fúnra ara nílùú Ògbómọ̀ṣọ́ ní dọ̀tí ìlú ló fẹ́ mọ ṣàkóbá fún kábíyèsí lọ́rọ̀ tí kábíyèsí ọmọ tí ó bẹ̀sẹ̀. That makes me to say sometimes ago nínú àwọn tape mi pé kábíyèsí deserve apology àwa mùsùlùmí torí ẹ̀gbin kẹ́gbin tá à ń fi lọ bàbá yìí pẹ̀lú bó ṣe protect Islam tó bá a ṣe wà lÓgbómọ̀ṣọ́ yẹn lórí up till now yẹn lórí wo crisis tí ń ṣẹlẹ̀ láàrin Islam underground tó pé bàbá yìí nípa náà rẹ̀ láàrin ara wa síra wa lórí wo àwọn crisis tá a jọ ní láàrin ara wa, àwọn kan míì tá à ń dẹ́wò láàrin ara wa tó pé bàbá yìí nípa náà rẹ̀. Wọ́n bá wà lọ́rẹ̀ mi bàbá yìí, Ọlọ́run ní bá l'Ógbómọ̀ṣọ́ jẹ́. So àfáwa nígun kínní tẹ́ sọ, nígun kejì tó débi kẹta, kò sí kankan nínú rẹ̀ tẹ́ ẹ̀ fi lulẹ̀, tẹ́ ẹ̀ fi lulẹ̀. Ẹ ò make concrete research yín lórí nǹkan tẹ́ fẹ́ sọ. Ẹni tẹ́ ẹ̀ sì ń torí rẹ̀ tẹ́ ẹ̀ fi ń gbìjà rẹ̀, ẹ ò mọ nǹkan kan nípa rẹ̀. Scripts náà kọ sí yín tán fi lé yín lọ́wọ́, tàbí tẹ́gbẹ́ ti jókòó níbi party tẹ́gbẹ́ ti ń sọ̀rọ̀. Ìyàwó mi wà níbi party kan last 2 weeks, wọ́n fi ìmáàmù kan jẹ ní Ṣàgámù. My wife was there. Yes, ọmọ ẹgbẹ́ bíi tíyàwó mi ṣe, ọkọ ọmọ ẹgbẹ́ bíi tíyàwó mi ṣe ìnáwó ra wà ní tó lọ síbẹ̀. Ó dẹ̀ gbọ́ wọn utterances tí wọ́n ń wí nípa Ògbómọ̀ṣọ́ lórí ìjókòó táwọn èèyàn ń sọ lẹ́yìn tó ń sọ káàkiri láàrin ara wọn nígbà tí ìmáàmù dé. I don't want to mention the words tí wọ́n sọ lórí rẹ̀ because I really pray to Almighty Allah kí n jí kó gun kó mì, kó gun kó lọ rí sinmi. Bíi tí kẹ́ bú mi kọ́ o, bíi tí lórí once no bá ti lè rí anything insult, I'm coming back. I will prove myself ni. Anything insult, mi ò ní bú anybody. I don't want to dig into anything anymore longer for now. Tonírèsè mi bá lóun òfin gbà ní èyí tó fi sílẹ̀ nǹkan kò ní parun. We lead, other people follow ni. Kò sí tí ẹ fẹ́ block, kò sí tí ẹ tó fẹ́ sọ tó fẹ́ tó tí lọ́ba ní ká ti sọ sẹ́yìn tó fi tán náà nǹkan yìí tó wà nílẹ̀ yìí. Ní tí ẹ bá fẹ́ tán, bá fẹ́ tán ara ẹ̀ jẹ́ lóku. Kò sí, kò tún sí mọ́. Ọlọ́run ọba ló tó lójú gbogbo nǹkan lọ lórí ìrìn àjò yìí mọ́. Kò tún sí nǹkan mìta tó fẹ́ sọ mọ́ ju nǹkan tá a fẹ́ sọ tá a sọ tó wà nílẹ̀ yìí lọ, àfi nǹkan mìta tó bá tún gbẹ̀yìn rẹ̀ wá lóko, torí pé mi ò sọ fún yín pé ó ti lópin. But níwọ̀nba ìta ti ń sọ bọ̀ yìí nísìn, tá a bá sọ̀rọ̀ nísìn, a ó lọ rèé gbé block lé nǹkan tá a ṣe. Okay, foundation rẹ̀ ti wà nílẹ̀, if that is the word we want to say. Kò tún sí foundation míì mọ́. It is the only foundation now. For now, let me use that word pé kò sí foundation míì mọ́ lẹ́yìn foundation yìí tá a ti lé kalẹ̀ lórí bí ṣe ń lọ. Pé ẹnìkan náà wà sọ pé chapter kan ni bó ṣe bẹ̀rẹ̀ nìyí, irọ́ ni tó fi fẹ́ yàtọ̀ bá ń ṣe ń bá bọ̀. But I really want to keep quiet. I want to lie low. But Àwọn damage control ayé tẹ fẹ́ máa wípé kán máa jáde pọ́npọ́n, kán máa sọ̀rọ̀ káàkiri pé torí pé kán lè bá fi tójú lágbáyà ṣe tó lójú lágbáyà bẹ́ẹ̀ ti wà ní court, why not allow the court to do its job? Àbí bẹ́ẹ̀ ti wà ní court, why not allow the court to do justice to what is on ground? So I decided to personally, pẹ̀lú àwọn ẹni Ọlọ́run tọ́lọ́run bá tó rán sí mi, tó tún wà lọ́dọ̀ mi, tátújọ́ súnmọ́ra wa, Ọlọ́run sọ pé báyìí ni, báyìí ni, wàláhì ni mò ń tẹ̀lé. Àwọn ẹni Ọlọ́run wọ́n máa sọ fún mi, mò ń gbọ́, mo sì máa gbà. Ah, ibi tó bá kíní èdè nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, wọ́n jẹ́ ká yóò mọ ẹ lára ṣe jù. I agreed. Kì í sáwọn tó ń sọ fún mi lórí àbòsí, àwọn tó yẹ pé ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run náà fi bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. I agreed. But kẹ́ wàá máa padà wá jáde pé wàá máa purọ́, ẹ máa tarnish image ìlú, ẹ máa tarnish Islam bí ìgbà tá kì í ṣe mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, I will not take it. I will not celebrate myself discussing politics while my religion is having problem, most especially nílùú ibi tán ti bí mi. No, no, no. God first. Bá Amẹ́ríkà ṣe yàyàkuyà tó jẹ́ pé àwọn pààyàn jù lágbàáyé, ẹ mọ́ tán fi sórí orúkọ wọn, lórí owó wọn ni "God first, in God we trust." Ìgbàgbọ́ wọn lọ́dọ̀ Ọlọ́run iná lèmi náà ní. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, àwọn damage control yín, ẹ tètè sọ fún wọn. Àwọn tẹ́ lọ rí fún lówó kan lọ rí mọ́ blog, kò ní nǹkan kan ṣe ká bọ́ sórí social media ká kò ní dáa fún yẹn, kò ní dáa fún yẹn, kò ní lópin ìgbà tọ́rọ̀ bá ti wà ní kóòtù tọ́lọ́run ó ṣe ní ó ṣe. Mo gbé yẹn ṣe pé ògbé kó ní tọ̀hún kó wó, mo dákẹ́ kò kó ní tọ̀hún kó kókó jẹ lọ. Tó bá parọ́ mọ́ ẹ̀, you have to prove yourself. Kò sí time bá sọ fún yín ibi tí ẹ̀dá kan gbé ti dákẹ́ tó ti fẹ́ já sí ikú fún wọn. Wọ́n dé gègé ibi tí wọ́n gbé ti fẹ́ pa ní tó ṣekú pa ẹni tán sọ tán ṣe bóun ló ṣekú pa ló tó ṣẹ̀ṣẹ̀ jáde pé kí ló tí wọn náà fi sọ̀rọ̀, nítorí pé kò sẹ́ni tó fẹ́ gbà mí gbọ́. Wọ́n ti bá ẹ̀jẹ̀ lọ́wọ́ mi, wọ́n ti bá ibi tí wọ́n ti ń ṣe kiri. It's a very long story. So ká dákẹ́, dídákẹ́ yẹn, kábíyèsí dákẹ́ ni o. Tán bá ṣèṣe àwọn ọba kan tó wà nílẹ̀ Yorùbá níbi tó yẹ pé wọn ò rán yàn, tó bá ṣèṣe rẹ̀ ní gbogbo orú ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí ò ní sọ̀rọ̀, tó lẹ́yìn náà mọ̀ bẹ̀rù pé kí wọ́n gbé yín. Yàgbọ́n ti ṣerú rẹ̀ ni wọ́n wá ṣe sùúrù, wọ́n á fà láàfin àṣepẹ́jẹ́ ká fi ṣe kíní ní sùúrù, jẹ́ kí gbogbo yín náà wá fi pé gbogbo yín náà wá fẹ́ mọ gba star, á fẹ́ mọ wà tọ́ sí wọn lára. No, I will not take it. I will not take it. I will not take it. It's more or less like pé kéèyàn mọ bú àwọn ìbejì pé kọ́ mọ pé òun bú táyé pé yọ́ bá ya ẹ̀ wá ní kí lọ́ọ́ kankan Kẹ́hìndé. No, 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 I will not take it, sincerely speaking. Ẹ tètè bá wọn wọ o, gbogbo ẹ̀yin tẹ́ ń bá ń bẹ̀ wọ́n níṣẹ́, torí pé kìíní ìyá wọn tán ń bẹ̀ wọ́n níṣẹ́ kì í ṣèyàn kan o. Ní ti ṣe l'Ógbómọ̀ṣọ́ kì í ṣe tèèyàn kan. Wàláhì, ó ti fẹ̀ lójú kọjá bí ẹ bá ṣe gbà lérò. Àmọ́ Ọlọ́run ọba yóò bá wa gbéṣẹ́ sọ. Ní tẹ́ ẹ bá rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe wípé tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá gbọ́ lẹ́sẹ̀, ẹ ṣe wádìí lé lórí, torí pé kẹ́ ẹ má lọ rí sọ pé ń tẹ́ ẹ rí lẹ fẹ́ fi sọ̀rọ̀ àbí ń tẹ́ ẹ gbọ́ lẹ fẹ́ fi sọ̀rọ̀, torí pé tẹ́ ẹ bá lọ rí bọ́ sọ́wọ́ ẹni tí ò ní gbà, ẹ ń lọ kiri máa ń jẹ́ nìyẹn o. Ọlọ́run sì wá wọlé ànẹ́bí pé kò ní jẹ́ kẹ́ ẹ bọ́ o. Ń tẹ́ ẹ bá rí kẹ́ ẹ sọ pé sún fún mi, sún fún mi ni o. Tọmọ ẹ bá kàn ògiri yọ̀ọ̀ta padà o. Ní tẹ́ ń ṣe pẹ̀lú kábíyèsí, mi ò sọ pé wọ́n lè gbéyàwó yẹn, lè tọ́ pé wọ́n lè gbéyàwó pé mi ò lè gbéyàwó. Àmọ́ Ọlọ́run dá lásán tẹ́ báyìí tẹ́ máa ń fojú rà pé tẹ́ máa ń ṣe lórí ẹni gbọ́, ẹ padà jìyà rẹ̀ o. Ẹ ṣèwádìí dáadáa kẹ́ tó mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ bá ń wíwó tó wò tó the same person náà lọ sílùú Abẹ́òkúta tán lọ tí odidi ìmáàmù sáwọn eléyìí náà tó sọ gbé bára ṣe pẹ̀lú eléyìí tó odidi ìmáàmù wọn ọba ìlú, ìmáàmù ìlú ibìkan wọn ọba ìlú bòmíì ìwọ̀n lépè pẹ̀lú rẹ̀ tó wà lórí ìjókòó. Ṣé ká mọ kó gbogbo nǹkan báyìí jáde ni? Ṣé ẹ fẹ́ ká tún mọ, ẹ tún fẹ́ ká tún padà sẹ́yìn? Tá bá sì padà sẹ́yìn nísìn, àwọn tó wà ńlẹ̀ nísìn, ẹ̀hónú bí ṣe ń ta wọn lára ju bá ṣe wí lọ. It will explode. It will explode. Ṣé ká lọ mọ múrù rẹ̀ wá? Kẹ́ wo dídí ọba, kẹ́ wá wọ́n lépè ní gbogbo tó jọba ìlú tí ó ti jẹ́ ìmáàmù ìlú títí yín, òun tí sì sọ báyẹn. Anyway, ó dàbẹ̀ ni pé orientation tí gbogbo yín ní níbẹ̀ yẹn níbẹ̀ ṣe wọ́n ṣe nù pé tẹ́ bá ti wà, àwọn tó bá jẹ́ bí ìmáàmù èébú náà mọ̀ bú.
Àwọn ọmọ yín náà tẹ́ gbé sórí social media tó ń ṣe wọ́n ní àwọn náà níbi kan táwọn náà ti ń lead àwọn èèyàn tó ń bá wọn kírun. Wọ́n sì wà lórí social media, wọ́n sì ń bèbú, wọ́n sì ń ṣépè, wọ́n ń bèbú, wọ́n yẹ̀yẹ́ àwọn èèyàn kálẹ̀ káàkiri, wọ́n sì ń pa irọ́, ń pa nonsense nínú irọ́. La'natullahi alal kazibin. Nítorí Ọlọ́run bá wí nù ìbí òun Ọlọ́run bá kọ́ mọ́ bá gbogbo purọ́purọ́, gbogbo ẹni tí ń bá ń parọ́, ìbínú Ọlọ́run bá yóò mọ̀ bá. Tèmi tí mo mọ̀ nìyẹn. But mo tún bẹ̀ yín, ń tẹ́ bá fẹ́ ṣèwádìí lórí ẹ, ṣèwádìí lórí èyí tẹ́ bá sọ. Fídíò tí yín nìkan kọ́ la rí àti ráwọn fídíò sóríṣiríṣi nígbà tí kò jọ mọ́ nǹkan tá a lè torí rẹ̀ tá a lè fi jáde àní sọ̀rọ̀. Ẹni tó bá ti sọ̀rọ̀ láti fi go against it is pé we don't have topic. We have a lot of topics. Ògbómọ̀ṣọ́ need the development. A ní láti fúnra wa láwọn orientations. Àwọn kan bẹ tán fẹ́ wá ṣe one or two things nílùú Ògbómọ̀ṣọ́, tán ní pé wá tán tí ń bá wa sọ̀rọ̀. We have to give them the little support we can give them to láti pé kó jẹ́ gbogbo plans wọn ní fún ìlú Ògbómọ̀ṣọ́ kó work out. Kí ni plan tí ọba Ògbómọ̀ṣọ́ ní fún Ògbómọ̀ṣọ́? Èyí ká rí jáde ká sọ fáwọn èèyàn pé bí plans ẹ̀ ṣe rí ní, bó ṣe rí ní, bó ṣe rí ní, bó ṣe rí ní, kí lẹ rò sí, kí lẹ feel nípa rẹ̀. Gbogbo eléyìí náà ló wà lọ́kàn wa láti pé ká ṣe. Èyí sí pé lójoojúmọ́ náà la wà nípa ọ̀rọ̀ ìmáàmù kan sí ìmáàmù kan. Tàbá ti fẹ́ gbẹ́nu kọ́ àtúntò sì wà lórí ráwọn èèyàn láti ta kí sáwọn ọmọ onílé inú wọn ń ṣe. Àwọn ọmọ onílé ọ̀gán náà wọ́n sì ń kún wọn lọ́wọ́ láti pé kí wọ́n mọ̀ ṣe. Wọ́n sì ti gbàgbé ni pé adìẹ tí ń tọ̀ sí, adìẹ tí ń yàgbẹ́ sínú ìkòkò ni ó lọ rí mọ̀ pé sàárẹ̀ ara òun lòún bàjẹ́. That is it. Bẹ́ẹ̀ àwọn Haúsá náà wọ́n pòwe kan, èmi ò ní tu o. Àwọn tó bá jẹ́ Haúsá nínú ẹni kẹ́pẹ́ kan tu. Kowa ya ce zai ci bura uban kowaye, ya san da cewa zai ci bura uban nasa ma da kansa, sai ya fara cin na ubansa kafin ya ci na uban wani.